Ẹ káàbọ̀ sórí ètò wa Ọ̀rẹ́ Méjì Yorùbá ní Ṣókí. Orúkọ mi ni Ọlámídé.
Orúkọ mi ni Saad. Ọlámídé, báwo ni?
Alhamdulilayi, mo wà dáadáa. Ara mi ṣe yege.
Eré tó wọ́n ń ṣe lọlé.
Ó lọlẹ̀, I don't know, mo ń try láti wà posh.
Ọdún lẹ́nu ọdún sàn, ó yà kẹ̀tẹ́ tí kẹ́pọ̀. Yorùbá ṣókí ṣókí lọ́sàn, ẹ̀wọ̀n ọ̀rẹ́ méjì méjì tó kọ̀.
Sísọ, báwo ni?
Mo wà dáadáa, mo wà dáadáa, mo wà dáadáa.
Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ṣé kò rẹra lọ́sẹ̀?
Mo ń retí summer.
Oh, ah, láti ìsinyìí o ti ń retí summer. Ah, ìyẹn wà lé o. Ìyẹn le gidi gan.
Mo kì í ṣọ̀rẹ́ winter ni. Ah, ó ní weather yẹn ó le díẹ̀.
Ah,
Kò ní ṣòtútù but
mm,
vibe, mood, darkness, gbogbo ẹ̀ ṣá.
mm. Mo rántí ìgbà kan tí nínú winter mo wọ bóyá aṣọ orange àbí yellow.
Um,
Ó ṣà aṣọ tí colour ẹ̀ rí. Ẹni yẹn wá rí mi ní wow. Àwọn èèyàn kì í sábà wọ aṣọ tí ó ní irú àwọ̀.
mhm, mhm, mhm.
I think àwọ̀ or àwọ̀ something like that is what they call color. Kò kì í ṣà sábà ní irú color tí mo wọ̀ yìí.
Mm.
Èmi náà ní pé ah, I don't know.
Wọ̀, oh.
Èmi náà fẹ́ brighten. Mo fẹ́ brighten mood mi léni mo ṣe wọ color yìí, but ó máa ń, ìyẹn náà máa ń, ó máa ń yàtọ̀ bí èèyàn bá ṣe múra.
Ó máa ní yeah, that's true.
Mm,
Mo máa ń gbìyànjú láti kí ló ń pè é, láti wọ aṣọ tó bá tí colour ẹ̀ bá bright, tó bá shine.
ló funfun. Mm, ah,
Torí pé weather ti wà grey, gbogbo èèyàn tí ń wọ aṣọ tó dúdú. So mo feel pé colour yẹn máa mú lift ẹ̀, ó máa lift mood ẹ̀ up sókè díẹ̀.
mm, 100%, 100%, 100%. Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ̀ rọrùn.
Yeah. Àmín o, àmín, àmín o.
Okay.
Àmín. Báwo lọ̀sẹ̀ actually?
Ọ̀sẹ̀, kò yẹ ká máa ṣe léyìí nínú 2024, ó yẹ kí n mọ bọ́sẹ̀ mi ṣe lọ. Ọ̀sẹ̀, ó lọ bákan bákan, ó lọ bákan bákan, bákan bákan.
Bákan bákan.
Ṣùgbọ́n àná èmi àti ẹ̀gbọ́n mi a jọ lọ fún date night.
Okay. Oh, I love that. I love that. Báwo ni?
Um, ó lọ dáadáa, actually, ó lọ dáadáa gidi gan.
Báwo ló ṣe lọ? Mm, that's nice.
Um, yeah, I think first time tó máa ṣe date night nígbà díẹ̀ nìyẹn.
That's nice. Oh, that's so sweet.
Yeah, so ó lọ dáadáa, ó dára.
Mm.
Inú mi dùn.
Oh.
Mm.
Nǹkan tó dáa ni. Kí ni nǹkan tó kí ni ah, kí báwo ló ṣe máa sọ highlights ní Yorùbá? Kí ni nǹkan tó jẹ́ highlights fún ẹ nínú ọ̀sẹ̀ yìí?
Ìyẹn ni highlight. Highlight wo ló tún wà jẹ́ kí n wo highlight wo ló tún wà.
Oh, okay.
Mm. Okay, highlight tó tún wà ní but yẹn sì jìnnà. So ọ̀rẹ́ mi kan ṣe ìgbéyàwó ní
Oh.
I don't know, ní October. So nítorí náà, like ó ṣẹ̀ṣẹ̀ sọ fún mi pé okay, wọ́n ti ṣe gbogbo plan, gbogbo ẹ̀ ti dúró. So mo ti book ticket mi sílẹ̀ at least kí ìyẹn kúrò ńbẹ̀.
Mm-hmm. Oh, that's nice.
So inú mi dùn pé mo ní yẹn láti like expect, like look forward to.
Look forward to it. Yeah.
Mm, that's it.
Mm-hmm.
Welcome.
Nírètí sí ṣé nǹkan tó máa jẹ́ look forward nìyẹn?
Yeah, mo fẹ́ lo ìrètí but ṣùgbọ́n ìrètí yẹn kò dàbí ẹni pé ó lọ, mi ò wá mọ̀.
Like, open it.
Mo ti fẹ́ kọ́kọ́ fẹ́ lo ìrètí but yeah, I don't know, ìrètí náà ni, I guess. Ìwọ ńkọ́, báwo lọ̀sẹ̀ and kí ni highlight fún ẹ?
Well, ó lọ dáadáa, ó lọ dáadáa. Mo fi pé winter yìí ó get me gan, but torí pé mo ń ṣe placement mi ní ọ̀sẹ̀ tó kọjá, and mo ní láti lọ sínú office.
Mm. Okay.
So mo fi pé torí pé placement èmi mo fẹ́ mú nǹkan nínú placement náà, so mo ní láti bá gbogbo àwọn èèyàn tó pọ̀ sọ̀rọ̀.
Mm.
So ìyẹn actually ó help pẹ̀lú like kí n má ronú nípa winter jù.
Mm. Mm.
But ó mú mi realize pé ó ti pẹ́ tí mo ti lọ like ní iṣẹ́ tí mo máa lọ síbi iṣẹ́ fún like straight couple of days.
Mm.
Torí pé kí ọ̀sẹ̀ tó parí ó ti rẹ̀ mí.
Mm.
But mo rò bóyá torí pé mo like mo báyàn sọ̀rọ̀ gan like every single day, mo ní láti bá àwọn èèyàn púpọ̀ sọ̀rọ̀.
Socialize. Mm.
Whereas like tó bá jẹ́ pé iṣẹ́ mi gangan ni màá kàn lọ bí iṣẹ́, bóyá màá ṣe meeting ẹ̀ẹ̀kan ẹyọ̀kan àbí méjì, màá dẹ̀ máa tẹra mọ́ṣẹ́ tèmi.
Mm.
But torí pé like kéèyàn máa báyàn sọ̀rọ̀ púpọ̀, ó máa ń nílò energy.
Mm. Mm.
So mo fi pé torí náà ni tí n bá dé bí Bí mo ṣe bá délé bá ní ìrọ̀lẹ́, mo máa ní, "Ah, báwo làwọn èèyàn ṣe máa ń lọ ibi iṣẹ́ tó máa délé tó máa tún ní nǹkan ṣe?" Like, kò possible can't.
Bí ọ̀sẹ̀ kìíní ṣe máa ń rí nìyẹn, but ó wà yẹn.
But òótọ́ ni, òótọ́ ni.
Mm, mm,
But yeah, but yeah, ó múnú mi dùn pé mo lè ṣe placement and actually highlights ọ̀sẹ̀ mi ní placement mi.
mm,
Torí mo ti really gbádùn ẹ̀ gan and wọ́n fún mi ní ìwé tó pọ̀ bíi, what's 20?
okay. Mm.
Bíi 23 ìwé ni mo kó kúrò lọ́fẹ̀ẹ́.
20. Okay. Mm, mm.
So inú mi dùn, mi ì lè wait láti kà. Mo ti ka méjì nínú wọn gan sef.
Oh, lọ́sẹ̀ yìí nìkan, wow.
Mi ì lè wait láti kà. I know.
Ṣé wọ́n dáa tó? Ṣáwọn ìwé yẹn dáa?
Yeah, actually, yeah.
Mm.
So méjèèjì dáa, àmọ́ mo feel pé so ìkan nínú wọn ó wà wọ́n ní wọ́n shortlisted fún Booker Prize, and Booker Prize ó tóbi gan nínú like literature world.
Yeah. Mm.
Mo dẹ̀ feel pé kò kí ni kò warrant nomination.
Kò dáa tó.
Kò ń ṣe bí pé ẹni tó kọ ò mọ nǹkan kọ, but mo feel pé because first novel ẹni náà nìyẹn, and I mean, oh, nice writing ẹ nice, but nǹkan púpọ̀ ṣẹlẹ̀ nínú ìwé yẹn at all.
Mm. Àwọn àwọn
Mo kàn mo ń dúró kí nǹkan ṣẹlẹ̀, but like nǹkan púpọ̀ ṣẹlẹ̀, so like mo máa ka nǹkan míì tẹ́ni yẹn bá kọ, but mo feel pé o
mm. Eléyìí, eléyìí gba ìyẹn.
eléyìí tó Booker Prize at all.
Mm.
Ìkejì, what very interesting. Ó ṣẹ̀ jáde ní January yìí. What very interesting. So basically, orúkọ ìkejì ni One of the Good Guys. So ó tẹ̀lé ọkùnrin kan tó believe pé òun ní like one of the good guys kò ń ṣe bí àwọn toxic da.
Ooh.
Àmọ́ ó wá pàdé obìnrin kan. So òun àti ìyàwó ẹ̀ wọ́n ṣẹ̀ parí, wọ́n ṣẹ̀ fi ara wọn lẹ̀ ni. Àmọ́ ó wà desperate pé kí wọ́n ṣiṣẹ́, and ó ṣáà move sí middle of nowhere countryside.
Mm, mm,
Ó wá pàdé obìnrin kan, and bó ṣe pàdé obìnrin kan, àwọn obìnrin méjì tó ń ṣe like women work for women charity kìíní kan ṣá, wọ́n sọnù lórí path tó ń gbé.
mm, mhm.
So bó ṣe sọ nìyẹn, ó wá jẹ́ ká mọ̀ pé ọkùnrin yẹn kò ń ṣe ẹni tí a rò bóyá ó jẹ́, and obìnrin yẹn náà kò ń ṣe ẹni tó rò bóyá òun mọ̀ dáadáa. And bí nǹkan tó jẹ́ kí ìwé yìí wà interesting gan ni pé the first third of the book, ọkùnrin yẹn ló narrate ẹ̀. And tàbá bó ṣe bẹ̀rẹ̀, mo ní ok, ọmọ ẹni dáadáa lélẹ́yìí o.
Ah,
Àmọ́ bó ṣe ń lọ sí, ìwọ náà máa realize pé ẹni tó ń narrate story yìí kò wà reliable at all.
okay. Mm.
Like ó máa sọ nǹkan tó máa mú ẹ ní pé ah, so like oh, so ó build up nicely, but mo á fún ní 3.7 out of 5.
Mm. Mm.
The writing that, but I feel like, but yeah, out of five kò bad now.
A 3.7. Kò bad.
Mo ní I think torí pé mo lọ sínú ìwé yẹn pẹ̀lú a lot of expectations. Torí ìgbà tí mo lọ sí placement mi, àwọn lọ publish ìwé yẹn, right?
Mm.
Wọ́n dẹ̀ ṣe publish ẹ̀ léṣe ní ọ̀sẹ̀ tí mo bẹ̀rẹ̀ placement.
Mm.
Àbí ọ̀sẹ̀ kí n tó bẹ̀rẹ̀ placement.
Mm.
So gbogbo wọn ti kà á. Wọ́n dẹ̀ ní, "Oh, so good. That when you there was a day with tí twist yẹn wà yẹn." Dada. So mo fi pé mo ti nírètí tó pọ̀. So bí mo ṣe wá kà á tí nǹkan ṣẹlẹ̀, mo kàn ní, I mean, to be honest, mo máa recommend ìwé yẹn fún like book clubs torí ó máa bring up a lot of nice conversations.
Discussion.
Torí wọ́n ṣe like àwọn narrations, so ọkùnrin yẹn ó ní section tiẹ̀, ìyàwó ẹ̀ ní a little bit of a section, and then obìnrin tó pàdé ó ní section tiẹ̀, but I tún rí like tweets, I read articles, I read podcast transcripts, but all like tied to the story.
Mm. Mm. Oh wow.
So oh, a very very interesting way of like presenting a story.
Ah.
I'm almost feel pé like so ó máa dá gan fún conversation, but like from I guess from a writing perspective, there are some parts like the àwọn ibi mi wà ní story tí wọ́n kàn ní ah mi wọ́n ṣá. But yeah, ó dáa, ó wà interesting, ó dùn gan, ó dùn.
Okay. Yeah. Bóyá bóyá màá
Mo máa recommend it sí ẹ actually. Ká tó bá dé, màá fún ẹ ní copy mi.
bóyá màá kà á kí mi. Àwọn tó ní àwọn tó wá ní twist yẹn mo máa fẹ́ràn ṣùgbọ́n but yeah, àwọn àwọn ṣá.
Mm-hmm, mm-hmm.
Mm, interesting. Okay, okay. Ah, okay, ká tó bẹ̀rẹ̀ ètò wa tòní, mo tún fẹ́ ṣe public service announcement kan.
Wow, Olamide, announcer.
Ẹ̀yin tẹ́ ń wo ètò wa, ṣé ti subscribe? Ṣé ti sọ fún àwọn ẹbí yín, àwọn ará yín láti subscribe? Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa sọ fún àwọn èèyàn kó bá wa subscribe, inú ọdún tuntun la wà, ẹ dẹ̀ mọ̀ goal wa, goal gbogbo wa ni.
Mm-hmm. Àbí o.
So ẹ bá wa spread the word. I said the word, the word.
Àbí now spread the word around the world. Same ni, same ni, same ni.
Spread the word around the world. Ẹ jọ̀ọ́.
Ẹ ṣé gan. Text, T for tech.
Ẹ ṣé o.
Okay. Susu, kí ni àkọlé wa fún ètò tòní?
Ah, mi mọ bó ṣe máa ń sọ ní Yorùbá o.
Èmi gan mi ò mọ̀ ní Yorùbá.
Eh, eré, wow.
Kí ló máa pè? A lè ní pé a lè pè ní nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn, eré ìdárayá ish.
Eré ìdárayá ish.
But I need láti specify irú what we mean by eré ìdárayá lédè Gẹ̀ẹ́sì so that a bá ń sọ eré ìdárayá, ó máa yé wọn pé okay o, nǹkan tá a mean by eré ìdárayá.
Mm, nǹkan tá a mean nìyẹn. So hobbies, a fẹ́ sọ̀rọ̀ nípa hobbies lẹ́nu.
Mm. So tá a bá lo nǹkan tí mò ń rò náà nìyẹn.
Yeah, like eré ìdárayá náà ní hobbies, but like in a very particular way, I feel.
A ní, yeah, yeah.
Torí kí ni báwo ló ṣe máa describe ìyàtọ̀ hobbies àti like eré ìdárayá, as in, I don't know, what else is there?
Nǹkan tí mi ò mọ̀ náà nìyẹn because exercise, you know when you say exercise, wọ́n máa ń lo eré ìdárayá.
Exercise. Mm, eré ìdárayá mo wọ́n, yeah.
So it's just a bit dicey and kò kí ń ṣe gbogbo hobbies ló máa jẹ́ bí exercise.
Exercise, yeah.
So yeah, ṣá ẹ ṣáà get nǹkan tá a fẹ́ sọ̀rọ̀. Lẹ́ni a fẹ́ sọ̀rọ̀ nípa hobbies, hobby, hobby, hobbies.
Mm-hmm.
Okay, Susu, máa bí ẹ ní ìbéèrè kìíní. Hmm. Ha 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 ha. Okay. Hmm. Okay. Kí ni ó máa ń mú ẹ um, kí ni ó máa ń mú ẹ bẹ̀rẹ̀ eré ìdárayá tuntun?
Stanton.
Àti báwo lo ṣe máa ń mọ̀ nípa wọn? Yeah. Báwo lo ṣe máa ń mọ̀ nípa wọn àti kí ló máa ń mú ẹ bẹ̀rẹ̀ eré ìdárayá tuntun?
Um, wow.
Wow.
Different reasons actually, because wow, I'm just mo kàn mo ń try láti ronú àwọn ìdí eré ìdárayá tí mi like tí mo máa ń ṣe tí mi fẹ́ràn.
Mm. Wow. Mm.
Bóyá àwọn míì ó lè jẹ́ pé nǹkan tí mo ti máa ń ṣe láti ìgbà tí mo kéré ni mo dẹ̀ mi dẹ̀ wá ṣe é mọ́ fúngbà díẹ̀, mo wá bẹ̀rẹ̀ sí ń ṣe é.
Mm.
Or mo rí èèyàn tó ń ṣe nǹkan tí mo dẹ̀ ní ó wà mo máa fẹ́ràn láti dán kíní yìí wò.
Mm. Ṣe nǹkan yẹn náà. Mm.
Exactly, and like mo like kí n máa dán nǹkan wò. Problem ni pé mi lè má consistent, but mo like kí n kàn dán wò kí n rí bóyá mo máa enjoy or not.
Mm.
So I guess bí mo ṣe máa ń rí eré ìdárayá tuntun nìyẹn, tí má ti dán nǹkan wò tí mo rí pé ah, mo fẹ́ràn kíní yìí, kò nílò wàhálà tó pọ̀, kò nílò àsìkò tó pọ̀, or like different things ṣá.
Mm.
So sometimes actually nígbà míì ó lè jẹ́ pé mo ṣẹ̀ṣẹ̀ kí ni move mo ṣẹ̀ṣẹ̀ dé bóyá ìlú tuntun ni tí mi mẹ́ni kankan tí mo fẹ́ wo ọ̀nà tí mo fi lè mọ àwọn èèyàn.
Mm. Mm.
So bóyá mo máa lọ sórí bíi meet up, wọ́n ń ṣe kíní kan walk around the kíní kan, or wọ́n ń ṣe bóyá photography walk.
Mm.
So like irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí ó lè jẹ́ kí n máa kí ó tún pa ẹyẹ méjì pẹ̀lú kò kan.
Ah, okay.
So ó máa mọ èèyàn tuntun, máa dẹ̀ máa ṣe nǹkan tuntun as well.
Eh.
So àwọn ó dẹ̀ lè jẹ́ pé bóyá ọ̀rẹ́ mi sọ fún mi pé ó ń ṣe nǹkan. So for example, wíwẹ̀ nú omi, God, mo ṣì fẹ́ padà lọ sí lọ́kọ̀ dáadáa, àmọ́ gbogbo àwọn èèyàn tí mo mọ̀ pé wọ́n tó máa wẹ̀ nínú omi wọ́n ti sọ fún mi nǹkan tó pọ̀ tó dára nípa ẹ̀, and like àwọn especially like the bí wọ́n ṣe lè wà, bí wọ́n ṣe lè switch off tó bá wà nínú omi, pé ọkàn máa wà ní inú moment yẹn.
Mm. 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 Mm.
So tí n bá ti like tó bá jẹ́ pé nǹkan tó kí ni interest tó interest me, then mo máa ní "Ah, bóyá kí n dán kíní yìí wò kí n rí bó ṣe lè jẹ́ ni o."
Mm.
Tó bá lè jẹ́ bí nǹkan like nǹkan ọwọ́, bóyá baking for example, bóyá màá wo tutorial, or bóyá like fún crocheting fún example, ìgbà tí mo kéré mo máa ń ṣe é, mo dẹ̀ gbàgbé nípa ẹ̀, but mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ kan tí mo ní láti wá nǹkan tó máa jẹ́ kí n máa fọwọ́ mi ṣe nǹkan, um, but mi tó máa prevent me láti like wà lórí kọ̀ǹpútà or máa like máa lo screen.
Mm. Mm. Mm.
Mo wá rántí pé ah, mo máa ń ṣe kíní ìgbà tí mo kéré o, jẹ́ ń lọ ra òwú. Mo dẹ̀ lọ sí kí ni mo ní mo lọ síbi shop kan ṣá, mo dẹ̀ rò owó, mo order àwọn abẹ́rẹ́ ní orí eBay, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe é. Mo dẹ̀ rí àwọn tutorial fún àwọn nǹkan tó pọ̀ lórí YouTube, pé lórí YouTube èèyàn lè kọ́ anything at all.
Mm-hmm.
So mo rí àwọn tutorial kan lórí YouTube, mo dẹ̀ wá fi kọ́ àwọn different things ṣá. So ó depend, I feel.
Okay, ó ní pé irú crochet yẹn òun máa ń lò láti máa wo screen.
Um,
Ṣùgbọ́n tó bá jẹ́ pé o ṣẹ̀ṣẹ̀ ń kọ́ pattern àbí nǹkan tó fẹ́ ṣe, wàá ṣì máa wo screen though.
not really. So o mọ̀ pé For example, it depends on what you want to make. Tí èèyàn bá fẹ́ ṣe scarf nsìn, for a scarf, most of the time, depends on the pattern I choose.
It's just
Ó lè jẹ́ pé ó kàn máa ó máa wo first, second, third row, and then the rest ó máa jẹ́ repeating pattern.
Àkọ́ máa ṣe lọ.
So màá kàn pause, like yes, so màá pause and then máa repeat it.
Mm,
Usually tí n bá kàn máa kọ́ like èyí tí wọ́n repeat, and then tí n bá ti dé ibi tí màá ti máa repeat, màá kàn fi lẹ̀, màá dẹ̀ máa ṣe tèmi.
mm,
Tí n bá ti wá dé ibi tí mo fẹ́ kí bóyá height mi wá jẹ́ o, or length mi jẹ́ o, àbí mo feel pé mo ti ṣe mistake kan, màá wá padà lọ sórí fídíò yẹn, màá wá lọ wò ó.
mm.
Yeah, bí mo ṣe ń ṣe nìyẹn. But ó lè jẹ́ pé nǹkan náà bí tó bá jẹ́ pé bí I don't know bí gloves, bóyá ìgbà àkọ́kọ́ tí n bá ti ṣe, màá wo fídíò yẹn láti bẹ̀rẹ̀.
Okay. Mm.
Right, but this is àwọn fídíò yẹn gan wọn ò ní show ẹ̀ ní like gbogbo nǹkan tó bá ṣe.
Ṣó ti crochet gloves?
Mo ti ṣe what's half? Ah, mo ti gbàgbé nǹkan tí half ṣe jẹ́.
Wow, ìdajì.
Ẹ̀hẹ́n, mo ti ṣe ìdajì gloves, àwọn gloves tó fingerless ones tó ó máa ó máa wọ̀ báyìí tó máa débí.
Mm. Oh. Okay, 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 okay. Yeah, yeah, yeah.
Eh, so mo ti ṣe ìdajì èyí tó kù kí n ní kí n fi ọwọ́ sí ṣá, thumb sí àti èyí tó kù.
Ah. Okay, okay.
But like yeah,
Yeah. Ah, wow, ó ti lọ jìnnà. Yeah, there.
ah, à ń gbìyànjú díẹ̀díẹ̀.
Yeah. Wow.
Bóyá ìwọ ń kọ́, báwo ló ṣe máa ń rí torí ìwọ ti ní àwọn hobbies tó pọ̀ pọ̀ pọ̀, so báwo ló ṣe máa ń explore àbí báwo ló ṣe máa ń rí wọn, báwo ló ṣe máa ń ṣe wọ́n?
For real? Real? Mi ò bóyá mo ní hobbies tó pọ̀, hobbies mi they seem to be the same. Ṣùgbọ́n èmi náà ó dàbẹ̀ ni pé like tọ́rẹ́ mi náà bá ń ṣe nǹkan tí mo rò bá, actually bóyá nǹkan yìí màá gbádùn ẹ̀, mo lè ṣe.
Mhm,
Nítorí pé like ìgbà tí mo bẹ̀rẹ̀ sí máa tún like eré sá, ọ̀rẹ́ mi kan ló kọ́kọ́ ní pé ah, I think tí máa rántí dáadáa, ọ̀rẹ́ mi kan ló bí mi tí n bá fẹ́ ká jọ sáré papọ̀. Mo dẹ̀ ní pé, mo dẹ̀ máa ń sáré tẹ́lẹ̀ o.
mhm,
So nítorí pé mo ṣe pẹ̀lú ẹni yẹn lẹ́ẹ̀kan, mo wá bẹ̀rẹ̀ sí máa ṣe fúnra mi.
mm.
So ìyẹn like ó mú mi rántí nǹkan tí mo máa ń ṣe tẹ́lẹ̀, ó jẹ́ kí n padà wá sí. Um, then like crochet nísìnyí. Mo rí sọ àtò ṣe mo ní pé ah okay ah kémi náà dán kiní yìí wò, ṣùgbọ́n mi ò tíì ṣe. Owó àtàwẹ́rẹ́ ẹ̀gbẹ́ bẹ́ẹ̀dì ló ṣì wá bí ò ṣe. But ìdí tí mi ò tíì ṣe ni pé ọjọ́ tí mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ yẹn, ah, I don't know bóyá mo ti rò lọ́pọ̀lọpọ̀ mi pé ah, kíní kò lè le.
Mo ní faith ó máa ṣe.
Bí Suat ṣe sọ pé okay, wà á kàn máa ṣe, mindlessly, o lè máa wo nǹkan wà á máa ṣe. So mo ti rò bóyá màá wo video 5 minutes, màá bẹ̀rẹ̀ sí máa ṣe. Ah, mo wo 5, mo wo 10 minutes, mi ò rí ṣe náà. Bó ṣà ṣe ń gbọ́wọ́ yẹn, mo ní pé ah, okay, ẹ jẹ́ kí n pa eléyìí tì. So nítorí pé mi ò wá ṣe yẹn,
Mm,
nítorí pé so nítorí náà mo wá bẹ̀rẹ̀ sí máa ní pé okay, màá ṣe lọ́jọ́ kan, màá ṣe, mi ò ṣáà tí ì ṣe.
mm. Níbo ìbẹ̀rẹ̀ yẹn ló máa ń le jù and then tó bá ti ṣe ní ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀mejì.
Um, so yeah. Èmi mo mọ̀, mo mọ̀.
Exactly.
So mi ò ṣe, but Ọlọ́run á fún mi ṣe lọ́jọ́ kan because Ọlọ́run ti rìn pé mi ò ra òwú ju mẹ́ta lọ. So àti kọ́kọ́ fẹ́ kó mi sí kí n kọ́kọ́ charter òwú.
Ah, because o ò lè mọ ìgbà tí colour kan lè inspire ẹ.
Kí n charter Ọlọ́run
So tó bá ti rí àwọn colours.
kọ́lọ̀ wo ló fẹ́ inspire. Ọlọ́run ló ní pé mi ò ra ju mẹ́ta lọ. Mẹ́ta yẹn gan ó pọ̀ ńbẹ. Ṣùgbọ́n yes, so ẹ̀kọ̀ọ̀kan táwọn ọ̀rẹ́ mi bá ń ṣe nǹkan tí mo dẹ̀ rọ̀wọ́ tí mo dẹ̀ rí pé okay, okay o, mo fẹ́ràn kíni mo lè ṣe. Ṣùgbọ́n èmi náà àwọn nǹkan náà tí n bá ń wo nǹkan bóyá like movie àbí nǹkan bẹ́ẹ̀ tí mo rí tí èèyàn ṣe ọ́bì kan, ó máa ń fẹ́ wù mí ṣe náà, like or bóyá mo kàn ní pé ó máa ń inspire mi láti fẹ́ ṣe nǹkan.
Mm, mhm.
Mi ò mọ nǹkan tó inspire mi láti fẹ́ kọ́ bó ṣe ń wẹ̀. I think ìyẹn wá láti like mo mọ̀ táwọn èèyàn bá lọ on holiday, tí wọ́n wo video, they're jumping in the water, they're doing this.
Oh, what was that like?
Obviously, in addition to life survival skills, but like, wọ́n ṣáà máa ń look so cool, wọ́n máa ń ah, so fearless.
Mm-hmm, mm-hmm. But
So ìyẹn náà fẹ́ fearless bẹ́ẹ̀ yẹn.
so wá bọ́ sínú omi.
So tí mo ṣe bẹ̀rẹ̀ sí máa actually kọ́ omi wíwẹ̀ nìyẹn. And ṣé wọ́n mọ̀ nǹkan tó I don't know tó bá funny àbí àwọn èèyàn kì í wọ́n kì í believe me. So mi ò mọ̀, I don't think personally, mi ò mọ̀ bó ṣe ń wẹ̀ leisurely.
Really?
Like Mo mọ bó ṣe ń wẹ̀ fún like competition, for training.
Oh, I see what you mean. Competition,
Mi ò mọ bó ṣe ń wẹ̀ leisurely. So even tí n bá ṣe lọ lórí kí n jọ, mi ò ní ṣe because I'm just like, but in competition, because actually bí orí mi ṣe ń ṣiṣẹ́ ni pé nínú competition mo mọ̀ pé mò ń wẹ̀ continuously for maybe one hour, 2 hours, like bẹ́ẹ̀ni, it's like I'm continuous, so I'm not actually nígbà tí màá wà ní omi mi ò kí n fẹ́ kọ̀ dúró ní ojú kan.
like for this. Mm. Oh, you have an end goal. Mm-hmm.
So mo mọ̀ pé mo kàn ń wẹ̀ continuously for whatever, like an hour, 2 hours, whatever, that's it.
Mm-hmm.
Ṣùgbọ́n tí máa ṣe leisurely, tí máa wà nínú, I don't know, my brain runs wild. Tí máa kọ̀ tí máa kọ̀ wà níbí kan tí mo kàn dúró bẹ́ẹ̀ yẹn, ó máa ń bà mí lẹ́rù.
So interesting.
So mi ò tí achieve goal mi actually. Mo lè ṣe competition but mi ò kàn lè wẹ̀ leisurely.
Ọlọ́run á fún ẹ ṣe.
It's a bit of a weird one, but yeah. Oh wow, I don't know why that made me laugh.
That's so interesting. Me, wow.
I know.
Wow.
Èèyàn kan bí mi ní lọ́jọ́ kan. But tí n bá rò ná, tí n bá rò gidi gan, I think mo ṣì ní bẹ̀rù. That's why mo ṣì ní bẹ̀rù ni mi ò ṣe. Like kò kí n ṣe pé mi ò lè ṣe, but mo ṣì ní, but mo ṣì ní bẹ̀rù omi.
Oh, lè ṣe lè dúró kan dúró síbẹ̀ bẹ́ẹ̀ ni.
So ìyẹn sì máa ń fà mí padà like, oh, okay, but yeah, lọ́jọ́ kan a máa dé bẹ̀.
Mm, that's true.
Kò kí n ṣe ọjọ́ kan náà ni gbogbo.
Torí téèyàn bá ń ṣe competition kò sí àsìkò láti máa ronú wá kàn máa like ó mọ nǹkan tó fẹ́ ṣe kàn máa lọ ni.
Like literally, yeah, just yeah.
Whereas, I see.
Yeah, yeah. So yeah, so yeah.
Interesting. Wow.
Um, okay.
Oh, okay. Báwo ni ṣé
Mm-hmm.
ṣé hobbies àbí eré ìdárayá kankan wà tó ti rí nǹkan tó ń ṣe tó dẹ̀ fẹ́ kọ́ bó ṣe ń ṣe but ò tí ì kọ́? Ṣé nǹkan eré ìdárayá wà tí o really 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 fẹ́ kọ́ but ò tí ì kọ́?
Tí mi ò tí kàn. Um, so okay, I think actually àwọn eré ìdárayá tí mi ò tẹ̀ tí dánwò rárá, they are more related to wọ́n jọ mọ́ winter sports like ice skating, snowboarding.
Mm, mhm, mhm.
I don't know why, but yeah, no, your man look cool. Looking cool ní go me clearly. But ṣùgbọ́n actually irú cause mo bí èmi ṣe rí ni pé téèyàn bá ń ṣe eré ìdárayá tó pọ̀, irú holiday téèyàn lè ṣe á vary, like o lè lọ on like fún èmi bí báyìí mo ti ṣe mo ti ṣe like a yoga hike retreat tẹ́lẹ̀ and it was actually fantastic.
Mm, òótọ́ ni. Your ski trip. That's so cool.
But nítorí pé mo máa ń ṣe, okay, mo lè ṣe àwọn méjì yẹn, but you know téèyàn bá mú bí skiing sí àbí snowboarding, you know that's another type of holiday. It's such a different kind of experience.
Mm-hmm, mm-hmm.
Actually nǹkan mo wà after experience, mo wà after experience. I think that's it. So so yeah, tí n bá kọ́rù yẹn, mo lè ṣerú àwọn holiday.
Mm.
Mi ò ṣerú holiday yẹn rí, but mo lè ṣerú àwọn holiday yẹn. Mo ti lọ ice skating pẹ̀lú àwọn èèyàn, ṣùgbọ́n mi ò kí ń, mo máa mú kinní dání, màá máa mo máa mú ẹgbẹ́ dání, màá máa rìn lẹ́gbẹ̀ẹ́.
Lè relate, lè relate.
Màá tí tó bá ti débi kan, màá wá try láti lọ sáàárín, màá máa ya fọ́tò, màá wá padà lọ sí, màá wá padà lọ sẹ́gbẹ̀ẹ́.
Smart, smart girl.
Oh my God.
Ah, it's not easy.
It's not easy. It's not easy, but yeah. Ìwọ ńkọ́? Ṣé eré ìdárayá kankan wà tí ìwọ náà fẹ́ dánwò?
Mm. Um, I mean, mo ti lọ hike ní several times rí, àmọ́ mo fẹ́ like, mo fẹ́ jẹ́ kí ó jẹ́ nǹkan tí mo lè máa ṣe more frequently, àbí see, basically.
Mm, mm.
Àmọ́ pé I one of my biggest, nǹkan nínú àwọn dreams mi ni kí n ní ilé kan tó wà ní iwájú omi tó pọ̀, right?
Middle of nowhere. Nínú igbó.
Omi òkun and then inú igbó omi òkun ó wà níwájú ẹ̀.
Countryside.
Eh, what's mountain? Mountain wà ní ẹ̀gbẹ́ kan, forest wà ní ẹ̀gbẹ́ kan.
Mm-hmm.
So the dream yẹn.
Wow.
So mo lè lọ hike ní ìjọ́ kan, kí n lọ wẹ̀ nínú omi níjọ́ kan, kí n lọ sáré nínú little forest mi níjọ́ kan.
Mm. Oh. Wow. I love it.
So
Uh-uh, I love it. Okay, okay.
but I hiking ní ìkan nínú àwọn tí nǹkan tí mo fẹ́ ṣe sí. And then ìkejì ní roller skating. Mo lè ra roller skates láàárín last year torí Ọlọ́run. Mo lọ fún lesson. Àmọ́, hey God.
Ibẹ̀ tí jìnnà jù ni. Mm.
Hey, but you second of all, I feel like nǹkan tó stop me ni fear of falling down.
Mm.
God abeg. Mo ṣe o, just mo lọ fún lesson mo ṣe, àmọ́ ó dà pé ayé mi wà níwájú mi báyìí. But mo ní sọ, because mo like kí n máa challenge ara mi tó bá ti ní fear kankan.
Mm, mm,
So tó bá ti ní ìbẹ̀rù kankan, mo like kí n máa push ara mi, àmọ́ ah, ó le gan. But ó jìnnà, mo dẹ̀ sí rí kan actually tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, but schedule mi ò align.
mm,
Mo ní láti wá torí ní ọdún yìí mo fẹ́ ṣe hobbies, mo fẹ́ ṣe hobbies sí, especially àwọn hobbies tó máa jẹ́ kí n like tó máa mú mi jáde bóyá fún like fixed period of time, so that mi ní wà ní púpọ̀.
mm, mm, mm.
So nǹkan tí mo fẹ́ ṣe náà, so, mo tún fẹ́ ṣe pottery. Mo lọ fún birthday mi ní last year.
Okay, yeah, yeah, yeah. Ẹ lọ fún pọ́ọ̀jù.
Mo dẹ̀ rí, mo gbádùn ẹ̀ gan-an, and mo á béèrè lọ́wọ́ woman yẹn pé èló ló ń ta wheel yẹn kí téèyàn bá fẹ́ ṣe nílé ẹ̀ fúnra ẹ̀, like tó máa ní wheel yẹn fúnra ẹ̀ nílé, wàá dẹ̀ máa ra clay tó máa fi máa ṣe.
Mm,
Ó ní bíi ṣé bíi 1.2 onwards ní wheel yẹn.
mm. Oh, wow.
I mean, that's the most important part of the kiri yẹn. Tó bá ti ní wheel yẹn lé ẹ̀ tó máa máa ṣe fún ẹ, then o lè máa ra clay yẹn, but obviously I guess ó make sense pé ó máa wọ́n bẹ́ẹ̀ yẹn.
Mm.
Um, but eh, mo máa fẹ́ràn kí n lè máa ṣe sí i.
Oh, wow. Mm.
Torí mo really enjoy like as a group experience ó dáa, but even as like a single one pé o lọ join àwọn èèyàn tí o mọ̀ rí tó ń ṣe, ó nice náà, bí nice opportunity kéèyàn mọ àwọn èèyàn nìyẹn.
Mm. Mm.
Yorùbá ṣókí ṣókí ló sọ, sọ tẹ̀lé ọ̀rẹ́ méjì méjì tán kọ́.